Orúkọ Jésù. Ní orúkọ ńlá ti Jésù. Ọlọ́run gbogbo àgbáyé tó lágbára tó tóbi. Ọlọ́run gbogbo àgbáyé tó le. Ọlọ́run tó ní gbogbo ipá àti gbogbo agbára ní ọwọ́ rẹ̀. Ọlọ́run tó lè ṣohun gbogbo nínú ohun gbogbo. Ọlọ́run tí ń jagun tí sì ń ṣẹ́gun. Ọlọ́run tí ń borí ogun ayé tí sì ń borí ogun ọ̀tá. Ọlọ́run tí ń borí ogun òkùnkùn tí sì ń ṣẹ́gun wọn wọlẹ̀. Ọlọ́run táyé ò lè mú, tọ́ta ò lè mú, tókùnkùn ò lè mú. Ọlọ́run tí oṣó àjẹ́ àti èmèrè ò lè dámú. Ọlọ́run tí ń gbani tí sì ń yọni nínú ogun ayé ẹni. Ọlọ́run tí ń tẹ ogun ọ̀tá ba tí sì ń tẹrí ogun èṣù ba. Ọlọ́run tó ń fogun ọ̀tá jóná tí sì ń tẹ ogun òkùnkùn rò rì. Ọlọ́run àná, Ọlọ́run èní, Ọlọ́run ọjọ́ gbogbo. Ọlọ́run tó ti wà kí ayé yìí tó wà, ẹni tí ó wà nígbà tí ayé yìí bá tún parẹ́ tán. Ìjìnlẹ̀ ìfẹ́ àtóbijù nínú àwọn ọ̀run. Ogbó ìgbàanì arúgbó láéláé. Adarúgbó má ti pa Ọlọ́run tí ò láfijọ́. Ọlọ́run òkè, Ọlọ́run ilẹ̀, Ọlọ́run ènìyàn gbogbo, Ọlọ́run ìṣẹ̀dá ẹ̀jẹ̀, Ọlọ́run ẹran ara. Ọlọ́run tó ní wá tá a fẹ̀yìntì tá a sì gbẹ́kẹ̀lé. Ọba tí ń jà fún wa, ọba tí ń ṣẹ́gun fún wa, ọba tó ń dáàbò bò wá tí sì ń pa wá mọ́. Ọba tó ń pẹ̀lú wa ní ìjáde àti ìwọlé wa. Ní orúkọ Jésù, Olúwa gba ọpẹ́ wa. Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Adúpẹ́ ìgbà tí ìpàdé yìí ti bẹ̀rẹ̀. Adúpẹ́ ẹ̀yin Ọlọ́run nìkan là ń rí lójú iṣẹ́. Adúpẹ́ ẹ̀yin Ọlọ́run nìkan là ń rí lójú ìyìn. Adúpẹ́ ẹ̀yin Ọlọ́run nìkan là ń rí nínú ohun gbogbo. Láti ìgbà tí ìpàdé yìí ti bẹ̀rẹ̀, arọ́wọ́ ẹ̀yin Ọlọ́run, àríṣẹ́ agbára yín, àríṣẹ́ ìyanu yín, aróhun gbogbo tẹ́ ẹ ṣe, aré ìtẹ́ ẹ tún ń ṣe lọ́wọ́lọ́wọ́, aré ìtẹ́yìn Ọlọ́run yóò tún ṣe. Olúwa gba ọpẹ́ kó o sì gba ìyìn wa. Olúwa gba ìyìn kó o sì gbọpẹ́ wa. Ògo ló yẹ Ọlọ́run Olódùmarè. Ògo ló yẹ àìkú àìsá àti àìdíbàjẹ́. Ògo ló yẹ Ọlọ́run ẹ̀mí inú àwọn wòlíì. Ìjẹ́rìí àwọn ajínrere. Lórúkọ Jésù, Olúwa gba ọpẹ́ wa. Ní orúkọ Jésù, Olúwa gba ìyìn. Olúwa gba ọpẹ́. Olúwa gba ìyìn. Olúwa gba ọpẹ́. Olúwa gba ìyìn. Ó ń pẹ̀lú wa lórí ohun gbogbo. À ń rí ẹ lẹ́nu iṣẹ́ wa. À ń rí ẹ lẹ́nu òwò wa. À ń rí ẹ ní ìjáde wa. À ń rí ẹ ní ìwọlé. À ń rẹ́yìn Ọlọ́run lójú oorun wa. À ń rí yín lójú àlá. À ń rí yín níbi gbogbo. Lórúkọ Jésù, Olúwa gba ọpẹ́ wa. Orúkọ Jésù, Olúwa gba ìyìn wa. O ò jẹ́ á ṣìṣe, o ò jẹ́ á ṣìjẹ, o ò jẹ́ ká ṣìrìn, o ò jẹ́ ká ṣì òde já. Ó mà ṣe é, Ọlọ́run tá a ní, Ọlọ́run tá a fẹ̀yìntì, Ọlọ́run tá a gbẹ́kẹ̀lé, Ọlọ́run tó ń dúró tì wá, Ọlọ́run tó ń ṣoore àṣepé fún wa. Jésù gba ọpẹ́ wa. Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́. Oore ńlá gbogbo ẹ̀yin Ọlọ́run lẹ̀ ń ṣe é fún wa. Oore tó tóbi gbogbo ẹ̀yin Ọlọ́run lẹ̀ ń ṣe é fún wa. Oore tí ò láfiwé ẹ̀yin Ọlọ́run lẹ̀ ń ṣe fún wa. Oore tí ò lódiwọ̀n ẹ̀yin Ọlọ́run lẹ̀ ń ṣe fún wa. Oore tí ò nírègùn ẹ̀yin Ọlọ́run lẹ̀ ń ṣe fún wa. Ẹ̀yin la ní, ẹ̀yin la gbẹ́kẹ̀lé. Ó mà ṣeun abánirìn mọ́dàlẹ́ ẹni o. Ó mà ṣeun adùn bárìn. Ó mà ṣeun Ọlọ́run àná èní àti ọjọ́ gbogbo. Ó mà ṣeun gbanigbani lọ́jọ́ ogúnlé. Ó mà ṣeun ẹni tó ń gba láìlára tí ń gbẹ tí ò léèyàn. Ọlọ́run gbọ́ pé Olúwa gba ìyìn. Ọba áńgẹ́lì, ọba àwọn ènìyàn, gba ọpẹ́ wa.
Gba ìyìn, gba ọpẹ́, gba ìyìn. Olùdáǹdè, gba ọpẹ́ wa. Olùràpadà, gba ìyìn wa. Atáyé ẹni ṣe, àtún ìgbà ẹni ṣe, àtún ọ̀rọ̀ ẹni ṣe, àtún ìrìn àjò ẹni ṣe, àtúndàwọlé ẹni ṣe. Jésù, gbọpẹ́ kó gba ìyìn. Olúwa, gba ìyìn. Olúwa, gba ọpẹ́. Olúwa, gba ìyìn. Olúwa, gba ọpẹ́. Adúpẹ́ lórí gbogbo ìrìn àjò tá a ti rìn lọ́dún yìí. Ṣé bọ́dún náà ló ń parí lọ yìí? Adúpẹ́ pẹ́yìn Ọlọ́run nìkan lẹ̀ ń bá wa rìn. Adúpẹ́ ilẹ̀ ò jìn mọ́ wa lẹ́sẹ̀. Adúpẹ́ ẹ ò jẹ́ kẹ́dẹ́ ẹni tí wọ́n ń kọlẹ̀ bò. Ẹ jẹ́ kíkú kó ti pojú wa dé. Lórúkọ Jésù, Olúwa gba ọpẹ́ wa. Orúkọ Jésù, Olúwa gba ìyìn wa. Olúwa gba ọpẹ́. Olúwa gba ìyìn. Olúwa gbọpẹ́. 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 Olúwa gba ìyìn. A ò ṣìṣe, a ò sì jẹ, a ò sì rìn. Ọlọ́run ó mà ṣe, ẹ̀mí mo ṣe. Ọba tí ò jẹ́ ká ṣì jẹ, ọba tí kò jẹ́ ká ṣì mú, ọba tí kò jẹ́ ká ṣì rìn. Jésù, gba ọpẹ́ wa. Olúwa, gba ìyìn. Jésù, gbọpẹ́. Olúwa, gba ìyìn. Olúwa, gbọpẹ́. Olúwa, gba ìyìn. Fógun ìdílé tó bá wa ṣẹ́ ní ọlọ́kan òjọ̀kan. Olúwo mà ṣe, gbogbo ibi tí ọ̀tá ìdílé gbà yọjú, ó ṣẹ́gun wọn. Ó ṣẹ́gun ọ̀tá ìdílé fún wa. Ó tẹrí ogun ọ̀tá ìdílé bá. Ó tẹrí ogun òkùnkùn ìdílé bá. Ó sọ ogun òkùnkùn ìdílé wa, ó sọ di aláìlágbára. Ó sọ di aláìlágbára. Ó tẹ ogun ìdílé mọ́lẹ̀. Ó tẹ̀rì. Ó ṣẹ́gun ẹ̀. Ó bà mọ́ ọ̀tá ìdílé jẹ́. Ó bà mọ́ òkùnkùn ìdílé jẹ́. Olúwo mà ṣeun. Ó jà tọrọ lábẹ́ ọ̀tá ìdílé. Ó jà ṣẹrú lábẹ́ wọn. Olúwo mà ṣe, iná ọ̀tá ìdílé òjò jó wa. Olúwo mà ṣe, èrò ọ̀tá ìdílé òjò ṣẹ. Olúwo mà ṣe, èrò òkùnkùn ìdílé òjò ṣẹ. Àwọn ọ̀tá ìdílé tó ti rí ìràwọ̀, tó ti rí ọjọ́ ọ̀la ẹni, ò jẹ́ kán lágbára lórí ọjọ́ ọ̀la wa, lórí àyànmọ́ wa, lórí ilé wa, lórí ìrìn àjò wa. Ọ̀tá ìdílé wa, ò jẹ́ kí wọn ó lágbára. Olúwo mà ṣe, ọba tó sọ ogun ọ̀tá ìdílé, tó sọ ọ́ di tẹ̀mọ́lẹ̀, ọba tó bí ogun ọ̀tá ìdílé wó, ọba tó fi ogun ọ̀tá ìdílé jóná. Olúwo mà ṣe, ẹni mọ́ Ísírẹ́lì. Olúwa, gba ọpẹ́ wa. Olúwa, gba ìyìn. Olúwa, gba ọpẹ́. Olúwa, gba ìyìn. Jésù, gba ọpẹ́. Olúwa, gba ìyìn. Bá a ti rìn lọ́dún yìí, ọ̀tá ìdílé wọn òjò rọ́wọ́ mú. Olúwo mà ṣe, iṣẹ́ ọ̀tá ìdílé, iṣẹ́ òkùnkùn ìdílé, òjò ṣẹ mọ́ wa lára. Ọfà ọ̀tá ìdílé, ọfà òkùnkùn ìdílé, òjò bà wá. Èyí tó bà wá, òjò ṣiṣẹ́. Èyí tó wọ ara wa, fúnra rẹ ló mọ̀ yọ. Ó dá ọfà yìí padà. Ó dá ọfà ogun ìdílé padà fún wọn. Olúwo mà ṣe, Olúwo mà ṣe, Olúwo mà ṣe. Ó gbé ogun ọ̀tá àti ogun òkùnkùn ìdílé, ó gbé mi pátápátá láìkù kan. Ó ṣẹ́gun ọ̀tá ìdílé, ó ṣe tí ò sì gbérí mọ́ láéláé. Ní orúkọ Jésù, Olúwa gba ìyìn. Olúwa gbọpẹ́. Olúwa gbọpẹ́. Olúwa gba ìyìn. Ogun ìdílé tó ní ká lọ ká máa nìṣó, ogun ìdílé tó lóun ó sọ bá ó ti rìnrìn àjò ayé àti ìrìn àjò wa, Ọlọ́run ó mọ̀ mọ́gun yìí o, ó fi jóná, ó fi jóná. Ó ṣẹ́ ẹ wọlẹ̀, ó ṣẹ́ ẹ wọlẹ̀, ó sọ́dà láìlágbára. Ọba tó ṣogun ayé wa dá láìlágbára, ọba tó ṣogun ìdílé wa dá láìlágbára, ogun ìdílé tó tafà sí ayé wa, ìwọ Ọlọ́run á ó fọfà ìjóná ni. Ó ké kẹ̀kẹ́ ogun ìdílé sí méjì, ó fi ọrún ogun wọn jóná, ó fi jóná, ó fi jóná. Gbogbo ogun tí ọ̀tá ìdílé tẹ̀ ti ayé wa, ìwọ Ọlọ́run alààyè ń pàdé ogun wọn.
Ogun ọ̀run pàdé ogun èṣù. Ogun ọ̀run ń bá wa ṣẹ́gun èṣù wọlẹ̀. Ogun Ọlọ́run bá wa bí ogun èṣù wó. Ogun Ọlọ́run bá wa fi ogun èṣù jóná. Ní orúkọ Jésù, Olúwa gba ọpẹ́ wa. Ní orúkọ Jésù, Olúwa gba ìyìn wa. À ń dúpẹ́ lóru yìí ni. À ń yin ìwọ Ọlọ́run. À ń gbé ọ ga ni. Torí a mọ̀ pé wọ́n la rí. Ìwọ nìkan ló bá wa ṣe. Ìwọ nìkan ló yọ wá. Ìwọ nìkan ló fà wá yọ. Ìwọ nìkan ló ṣẹ́gun fún wa lọ́wọ́ ọ̀tá àti òkùnkùn ìdílé tá a ti jáde. Olúwa gba ọpẹ́ kó gba ìyìn. Olúwa gba ìyìn kó gbọpẹ́. Ọ̀tá ìdílé lépa wa títí, síbẹ̀ o ò jẹ́ kí wọ́n rí wa mú. Wọ́n halẹ̀ mọ́ wa títí, ìhàlẹ̀ wọn ò jẹ́ kó já sófo. Olúwo mà ṣe, mímọ́ mímọ́ òde ọ̀run ó ṣe, olùgbàlà òde ọ̀run ó ṣe, olùràpadà ó ṣe, Ọlọ́run ẹ̀mí wa ó ṣe, Ọlọ́run ayé wa ó ṣe, Ọlọ́run tá a ní ó ṣe, Ọlọ́run tá a gbẹ́kẹ̀lé ó ṣe, ó ṣe. Ògo, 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 ògo lórúkọ Jésù. Ẹ gbọpẹ́ wa. Olúwa gba ìyìn. Ìwọ kìnìún ẹ̀yà Júdà, ẹ mà ṣe tẹ́ ń fa ọ̀tá ìdílé ya o. Ẹ jẹ́ kọ́tá ìdílé wa ó jẹ́ kó rọ́wọ́ mú, ó ba iṣẹ́ wọn jẹ́ kán tó gbógun wọn dìde. Ìwọ Ọlọ́run alààyè tí ń farahàn, wọn ò ríṣẹ́ ṣe. Ó jẹ́ kára ó ta ogun ìdílé wa. Olúwo mà ṣe, kò rọ́rọ̀ sọ lórí ayé wa. Ogun ìdílé wo ò rí pò mú. Olúwo mà ṣe, Olúwo ṣe, Olúwo ṣe, Olúwo ṣe. Gbọ́ ọpẹ́ kó gba ìyìn, gba ìyìn kó gbọpẹ́ wa. Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, ẹ̀mí mọ́ gba ọpẹ́, olùdáǹdè gba ìyìn, olùràpadà gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ẹlẹ́ṣẹ̀ làwa ń ṣe. Olúwa dáríjì, Jésù dáríjì, Olúwa dáríjì, Jésù dáríjì, ẹ̀mí mọ́ dáríjì. Ní gbogbo ibi tá a ti mú ẹ bínú, ní gbogbo ibi tá a ti ṣàṣìṣe wájú rẹ, ní gbogbo ibi tá a ti ṣe ohun ìríra, Olúwa dáríjì, Jésù dáríjì. Olúwa gbé wa wọ̀, Jésù gbé wa wọ̀ pẹ̀lú agbára, agbára, agbára tó dájú gangan gan, àní agbára Ọlọ́run. Olúwa gbé wa wọ̀, Jésù gbé wa wọ̀, Olúwa gbé wa wọ̀, Ọlọ́run gbé wa wọ̀, ẹ̀mí mọ́ gbé wa wọ̀, olùdáǹdè gbé wa wọ̀, Jésù gbé wa wọ̀. Ire rẹ tó kù nú ọdún yìí, ó rí gbà o. Mo gbàdúrà fún ẹ lórúkọ Olúwa. Ire ńlá èyí tó ní tó sì kù nú ọdún yìí, ó máa rí gbà lórúkọ bàbá wa, rí gbà lórúkọ ọmọ wa, rí gbà lórúkọ ẹ̀mí mú wa, rí gbà. Ire rẹ tó kù nú ọdún yìí, láì lálátakò, láì láwàwí, láì ní àwítúnwí asán, ó rí gbà o. Ayọ̀ ìtẹ̀síwájú àti ìbùkún rẹ tó kù nínú ọdún yìí lórúkọ Jésù, wàá rí gbà, wàá rí gbà. Ẹ̀tọ́ rere rẹ gbogbo èyí tó ti bọ́ há lọ́nà jíjìn, ó rí gbà, wàá rí gbà, wàá rí gbà, wàá rí gbà, ó rí gbà, ó rí gbà. Ẹ̀tọ́ ògo ńlá, ẹ̀tọ́ ìṣerere ńlá, ẹ̀tọ́ rẹ tó sì kù ní ọdún yìí, ó máa rí gbà lórúkọ bàbá, wàá rí gbà lórúkọ ọmọ, wàá rí gbà lórúkọ ẹ̀mí mímọ́, wàá rí gbà. Ẹ̀tọ́ rẹ ò ní dàpínlẹ̀, ẹ̀tọ́ rẹ ò ní bọ́dún yìí lọ. Ó rí gbà, ó rí gbà, wàá rí gbà. Ẹ̀tọ́ lọ́dọ̀ ènìyàn, ẹ̀tọ́ lọ́dọ̀ ìjọba, ẹ̀tọ́ lọ́dọ̀ ọkùnrin, ẹ̀tọ́ lọ́dọ̀ obìnrin, ẹ̀tọ́ rẹ níbi gbogbo tó yẹ kó rí gbà, wàá rí gbà. Ó rẹ tọ́ rẹ gbà lọ́wọ́ ọkùnrin ni, lọ́wọ́ obìnrin, lọ́wọ́ onílé, lọ́wọ́ àlejò, lọ́wọ́ ọ̀tá, lọ́wọ́ ọ̀rẹ́. Ó rí gbà ẹ̀tọ́ rẹ gbogbo èyí tó wà lọ́wọ́ ẹnikẹ́ni, ó máa rí gbà lórúkọ Jésù. Wàá rí gbà, ó rí gbà, ó rí gbà. Mo súre fún ẹ, ẹ̀tọ́ tí Ọlọ́run kọ lọ́wọ́lọ́wọ́ báyìí, èyí tí Ọlọ́run fẹ́ fún ẹ léyìí tó kù kọ́dún ìparí, ó máa rí gbà, ó rẹ̀ tọ́ yẹn gbà.
Ẹ̀tọ́ tó tóbi yẹn, ó rí gbà lórúkọ Olúwa, wàá rí gbà. Ire òpin ọdún yìí tí ẹni yóò jẹ́, ó máa rí gbà. Olúwa ló rí gbà, ó máa rí gbà. Ọlọ́run sọ pé ó máa rí gbà, ó rí gbà. Ire òpin ọdún yìí, ó rí gbà. Ẹ̀tọ́ rẹ tó kù nú ọdún iṣẹ́, wàá rí gbà, ó rí gbà lórúkọ Bàbá, wàá rí gbà lórúkọ Ọmọ, wàá rí gbà lórúkọ Ẹ̀mí Mímọ́, wàá rí gbà. Mo gbàdúrà, ilẹ̀kùn ẹ̀tọ́ rere, Olúwa kó ṣí fún ẹ. Ilẹ̀kùn ẹ̀tọ́ ohun tuntun, Ọlọ́run ṣí fún àwọn ènìyàn wọ̀nyí. Jésù ṣí fún wọn. Ilẹ̀kùn tí ó mú ẹ̀tọ́ rere wọlé tó ẹ wá, ilẹ̀kùn tí ó jẹ́ kó rẹ́tọ̀ rere gbà, Olúwa ṣí ilẹ̀kùn yìí. Ta ló tilẹ̀kùn? Àwa ò mọ̀, a ò tiẹ̀ fẹ́ mọ̀. Ohun tá a mọ̀ lóru yìí ni pé ìwọ ilẹ̀kùn máa ṣí. Ilẹ̀kùn ẹ̀tọ́, ilẹ̀kùn ẹ̀tọ́ rere, èyí tí ọ̀tá títì, èyí tẹ́nìyàn títì, èyí tó kúkú títì, Olúwa máa ṣí, máa ṣí, máa ṣí, máa ṣí, máa ṣí. Ẹ̀tọ́ rere tó yẹ kó rí gbà, èyí tí ọ̀tá òjò rí gbà, èyí tó kùkù òjò rí gbà, èyí tára alẹ́ òjò rí gbà, ẹ̀tọ́ rere rẹ tó ti bọ́ há, ẹ̀tọ́ rere rẹ tó yẹ kó jájẹ mọ́nú rẹ, ẹ̀tọ́ rere rẹ tí oṣù àjẹmèrè ti gbẹ́sẹ̀ lé, ẹ̀tọ́ rere rẹ tí ẹ̀gbọ́n àbúrò ti gbẹ́sẹ̀ lé, tí onílé àti àlejò ti gbẹ́sẹ̀ lé, Ọlọ́run ó yá ṣílẹ̀kùn sílẹ̀. Ẹ gba ẹ̀tọ́ yín, ẹ̀yin èèyàn wọ̀nyí, lórúkọ Bàbá. Ẹ gba ẹ̀tọ́ yín lórúkọ Ọmọ. Ẹ gba ẹ̀tọ́ yín lórúkọ Ẹ̀mí Mímọ́. Ẹ gba ẹ̀tọ́ yín. Mo súre fún ẹ lórúkọ Olúwa. Léyìí tó kù kọ́dún ìparí, ọjọ́ ló kù, ọjọ́ ló kù, kò tó ọ̀sẹ̀ kan mọ́. Ọjọ́ ló kù, ọjọ́ péréte ló kù, kò tó ọ̀sẹ̀ kan mọ́. Oore tí ń yani lẹ́nu, oore tẹ́nìyàn ń gbà tó tún ṣí fìlà wò, oore téèyàn ń rí gbà téèyàn tún yẹra ẹ̀ wò pé àbẹ́ mi ni. Mo gbàdúrà lórúkọ Jésù, ó ríire yẹn gbà ní ọjọ́ tó kù péréte kí ọdún yìí ó parí. Mo gbàdúrà, ó ríire náà gbà. Ire tó máa gbà tó yẹra wò, ire tó máa gbà tó máa mìíràn jìgì, ire tó rí gbà látọ̀dọ̀ Ọlọ́run, ire àgbàyanu, ire àgbà sífìlà wò, ire tó gbà tó kọrin ọpẹ́ tuntun, orin ọpẹ́ tí wọ́n gan compose láti inú ọkàn rẹ wá, oore ńlá tó gbà tó mú orin àtinújáde wá, ó rí gbàsà, ó máa rí gbà lórúkọ Olúwa. Wàá rí gbà. Oore tó tóbi, wàá rí gbà. Oore ńlá, wàá rí gbà lórúkọ Jésù, wàá rí gbà. Ire ńlá èyí tẹ́nikẹ́ni ò lè kẹ́gàn, ire ńlá lópin ọdún yìí lolúwa pé ó máa rí gbà, ó rí gbà lórúkọ Olúwa. Wàá rí gbà, wàá rí gbà, wàá rí gbà, wàá rí gbà. Ilẹ̀kùn tó ti tì mọ́re tó yẹ kó rí gbà yẹn, ire ńlá yẹn, Olúwa já ilẹ̀kùn náà. Olúwa já, Olúwa ṣí, Olúwa já, Olúwa ṣí ilẹ̀kùn tó ti mẹ́tọ́ rere tó yẹ kẹ́yìn èèyàn wọ̀nyí gbà. Olúwa ṣí ilẹ̀kùn náà. Olúwa ṣí, Olúwa ṣí, Olúwa ṣí, Olúwa ṣí. Ẹ̀tọ́ rẹ rèé o, gbà á padà lọ́wọ́ ọkùnrin, gbà á padà lọ́wọ́ obìnrin, gbà á padà lọ́wọ́ onílé, gbà á padà lọ́wọ́ àlejò, gbà á padà lọ́wọ́ ọkùnrin, gbà á padà lọ́wọ́ obìnrin, gbà á padà lọ́wọ́ onílé, gbà á padà lọ́wọ́ ìjọba, gbà á padà. Ẹ̀yin tẹ́ ẹ ní ẹ̀tọ́ rere lọ́dọ̀ ìjọba, ẹ̀yin tó yẹ kí ìjọba ó kọ lẹ́tà sí, ẹ̀yin tí wọ́n ní ẹ máa retí lẹ́tà yín, mo gbàdúrà, ó rí lẹ́tà ayọ̀ gbà. Ẹ̀tọ́ tí wọ́n fẹ́ kọ lẹ́tà sí ẹ lé lórí yẹn yóò bọ́ sí, ó máa bọ́ sí, yóò bọ́ sí, yóò bọ́ sí, yóò bọ́ sí, ó máa bọ́ sí, á bọ́ sí, yóò bọ́ sí. Ẹ̀tọ́ ire rẹ, ẹ̀tọ́ ayọ̀, ẹ̀tọ́ adùn, ẹ̀tọ́ ohun tí ó mú kí gbèsè ayé rẹ ó yí padà pàápàá sí rere, ẹ̀tọ́ tẹ̀nìyàn ń gbà tí ayé ènìyàn ń dára, Ẹ̀tọ́ tẹ̀nìyàn ń gbà tí ọ̀nà ènìyàn ń sùn, ẹ̀tọ́ tẹ̀yàn ń gbà tí ògo ayé ẹni ń bú jáde, ó rẹ̀ tó ń rere gbà, lọ gbà á lórúkọ Olúwa. Ó rẹ̀ tó ayọ̀ gbà, gbà á lórúkọ Olúwa. Ó rẹ̀ kọ́ ìtẹ̀síwájú wa, ẹ̀tọ́ ìtẹ̀síwájú wa, gbà á lórúkọ Olúwa. Mo kéde scholarship fẹ́yìn ọmọ wa, ẹ gbà á lórúkọ Olúwa. Mo gbàdúrà scholarship tẹ́ fi parí ìwé yín, ẹ ó rí gbà, ẹ ó rí gbà, ẹ ó rí gbà, ẹ ó rí gbà, ẹ ó rí gbà. Oore pàjáwìrì, oore òjijì, kọ́lọ́n kọjú sí wa kó ṣe wá lóore òjijì, oore kíákíá tẹ́nìyàn ó mọ́ lára, táyé ènìyàn yóò fi ládùn tí ó fi lóyún. Ẹ lọ gbà á, ó rí gbà, wàá rí gbà, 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 ó rí gbà, wàá rí gbà. Mo gbàdúrà yàrá kò ṣeé ṣe mọ́, Ọlọ́run gbé ẹ jáde nínú kíláàsì àwọn aláìmọ̀ọ́ṣe, èyí tí ọ̀tá gbé ẹ jókòó sí, èyí tó dá ẹ jókòó sí, Olúwa kó gbé ẹ jáde mẹ́. Ó máa mọ̀ ọ́n ṣe ni o. Látòní lọ, lọ mọ̀ ọ́n ṣe lórúkọ Bàbá, wàá mọ̀ ọ́n ṣe lórúkọ Ọmọ, wàá mọ̀ ọ́n ṣe lórúkọ Ẹ̀mí Mọ́, ó máa mọ̀ ọ́n ṣe lórúkọ Jésù, wàá máa mọ̀ ọ́n ṣe lórúkọ Bàbá, wàá mọ̀ ọ́n ṣe lórúkọ Ọmọ, wàá mọ̀ ọ́n ṣe lórúkọ Ọlọ́run Ẹ̀mí, wàá mọ̀ ọ́n ṣe. Mo gbàdúrà léyìí tó kù kọ́dún ìparí, ọwọ́ rẹ yóò tẹ̀rẹ̀ tuntun, ọwọ́ rẹ yóò gbàre tuntun, ó ríre tuntun gbà, wàá rí gbà, wàá rí gbà, wàá rí gbà. Ire tuntun lọ gbà, ire tuntun lọ gbà, ire tuntun lọ gbà, ó rí ire tuntun gbà lórúkọ Olúwa, wàá rí gbà lórúkọ Ọmọ, wàá rí gbà lórúkọ Ọmọ, wàá rí gbà orúkọ Ẹ̀mí, wàá rí gbà. Ire tuntun lọ gbà, lọ gbà. Ẹ̀tọ́ rẹ sẹ́, èyí tí wọ́n gbẹ́sẹ̀ lé lónìí ni a fi lé ẹ lọ́wọ́. Ọ̀rọ̀ rẹ yóò dayọ̀, o ò ní sunkún mọ́, o ò ní jìyà mọ́, o ò ní ráre. Bí òní ti jẹ́ ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tuntun, mo gbàdúrà tí ọdún yóò fi parí, àfẹsẹ̀lúṣe rere kó yà nílé ẹ. Ó ríran Ọlọ́run wò, ó ríre Ọlọ́run gbà, ó rí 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 gbà. Ibi òpin ọdún ò ní dé báyìí, wàhálà òpin ọdún ò ní dé báyìí, ẹkún òpin ọdún ò ní dé báyìí, ìfàsẹ́yìn òpin ọdún ò ní dé báyìí, ogun ò ní ṣòro lópin ọdún kò ní dé báyìí. Mo gbàdúrà, ogun àkáwọ́ lórí fẹsẹ̀ jẹ́lẹ̀ kò ní jà ẹ́, kò ní jà mí, kò ní wọlé wa, kò ní wọ̀rìn àjò wa. Ogun tí mú ní fẹsẹ̀ kẹsẹ̀ lórí, ogun àkáwọ́ lérí fẹsẹ̀ jẹ́lẹ̀ kò ní dé báyìí, kò ní dé bá mi. Mo gbàdúrà, ẹ̀yin èèyàn wọ̀nyí, ọ̀nà yín kó máa là lórúkọ Olúwa, kó máa là lórúkọ Bàbá, kó máa là lórúkọ Ọmọ, kó máa là lórúkọ Ẹ̀mí Mọ́. Ọ̀nà rẹ kó máa là, kó máa là, kó máa là. O ò ní jóúnjẹ ìríra mọ́. Oúnjẹ ìríra, Ọlọ́run yóò gbà lẹ́nu rẹ. Oúnjẹ ìyà, Ọlọ́run yóò gbà lẹ́nu rẹ. Oúnjẹ ìdààmú, Ọlọ́run yóò gbà lẹ́nu rẹ. Oúnjẹ tó mú ẹkún wá, Ọlọ́run yóò gbà lẹ́nu ẹ. O ò ní ṣìjẹ mọ́, o ò ní jóúnjẹ ọ̀tá mọ́, o ò ní jóúnjẹ ọ̀tá mọ́. Mo lóò ní jóúnjẹ ọ̀tá mọ́. Ọlọ́run ànító àti àníṣẹ́kù kó fi lé rẹ ṣe bùgbé. Olúwa máa bá wọn gbé, máa gbé pẹ̀lú wa, máa bá wa gbé, máa gbé pẹ̀lú wa, máa bá wa gbé, máa wí pé gbé pẹ̀lú wa. Mo gbàdúrà lórúkọ Jésù, ẹni tó fẹ́ fúnre kí ire ó jẹ́ tiẹ̀, ẹni tó fẹ́ fún ibikíbi ẹ̀ kó padà sórí ẹ̀. Èròkérò àti ìwà àwọn ènìyàn sí ayé ẹ̀, Olúwa fi ṣèdájọ́ wọn. Jésù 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 fi ṣèdájọ́ wọn. Èròkérò tí ẹnikẹ́ni bá rò sí ẹ, yálà rere tàbí búburú ni, ẹni rore kíre ó jẹ́ tiẹ̀, ẹni robi kíbi ó jẹ́ tiẹ̀.
Èrò ọ̀tá sí yín lórúkọ Jésù Kristi, Olúwa fi ṣe ìdájọ́ wọn, fi ṣe ìdájọ́ wọn. Ògo ọ̀run yóò sì yí ẹ̀ka, ọkàn rẹ yóò balẹ̀. Bá a ti ń fara lélẹ̀, Olúwa máa bá a lọ. Aláàjìnlẹ̀ Olúwa fi fún wa. Bá a ti máa lọ ilé ìjọsìn lónìí, Olúwa darapọ̀ mọ́ wa. Jẹ́ ká rí ọ lójú iṣẹ́, jẹ́ ká rí ọ lójú ìjà. Fúnra rẹ Olúwa bá wa sọ̀rọ̀ rẹ. Adúpẹ́ pé o gbọ́, ògo ní forúkọ rẹ. O ti dá, ògo ní forúkọ rẹ. Òní ní ọjọ́ 78. Mo gbàdúrà, ọjọ́ péréte tó kù tá ó parí ìpàdé àdúrà yìí, Olúwa pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Ire tó kù nínú ìpàdé àdúrà yìí, Olúwa jẹ́ á rí tiwa gbà. Ó rí tiẹ̀ gbà, màá rí tèmi gbà. Ó rí tiẹ̀ gbà, màá rí tèmi gbà. A ó rí gbà, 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 a ó rí gbà. Àdúpẹ́pọ̀ ti dáhùn, ògo forúkọ rẹ, Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ ńlá Jésù. Hallelujah méje sí Ọlọ́run yá o. Hallelujah, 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 hallelujah. Ògo, ògo, ògo fọlọ́dúnmarè.